Shall I render to you, O God? Jesus na big man. Jesus na big man. Who no know am call am small boy. Jesus na big man. Who no know am call am small boy. Jesus na big man. Jesus na big man, oh. Who no know am call am small boy. Jesus na big man. Who no know am call am small boy. The Lord that answered by fire. He is indeed my God. The Lord that answered by fire. He is indeed my God. The Lord that answered by fire. He is indeed my God. The Lord that answered by fire. He is indeed my God. I'm serving the God of miracle. I know, yes, I know. I'm serving a God of miracle. I know, yes, I know. We give glory to the Lord, He reigns. We give glory to the Lord, He reigns. He reigns, He reigns, He reigns. We give glory to the Lord, He reigns. We give glory to the Lord, He reigns. We give glory to the Lord, He reigns. He reigns, He reigns, He reigns. We give glory to the Lord, He reigns. Jesus power, super power. Jesus power, super power. Jesus power, super power. Jesus power, super power. Na so so wonder Jesus dey do. Na so so wonder Jesus dey do. Na so so wonder my God dey do. Na so so wonder Jesus dey do. He give me life, He give me joy, oh. Na so so wonder Jesus dey do. And Jesus na you be go. Oga pátápátá, na you be go. Jesus na you be life, Oga pátápátá.
Ọkàn mi ń yọ̀ nínú Olúwa torí pé ó jẹ́ ìyè fún mi. Ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́. Ah, ó ṣe iyebíye sí mi o. Èmi ó yọ̀ nínú rẹ̀. Wọ́n máa yọ̀ nínú rẹ̀ lójoojúmọ́ ni o. Torí pé ìgbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi. Èmi ó máa yọ̀ nínú rẹ̀. Màá máa yọ̀ nínú Olúwa Ọlọ́run mi. Màá máa ní ọba alágbára, ọba ńlá, ọba Èdùmàrè tó bẹ kú wò tó mú kú lẹ́rú. Ó ń lò gbogbo tìrìgbó, ọba tí kì í jẹ̀bi o. Ọba gbogbogbò, ọba tí kú ṣe lọ́ba. Ọba ńlá, ó màmá ṣeun. Ó tún mú wa rọ́jọ́ òní. Kí ló dé tá à ní máa yọ̀ ọ́nú rẹ̀? Ẹ jẹ́ kọ́kàn wa ó máa yọ̀ nínú Olúwa. Ọkàn mi yọ̀ nínú Olúwa. A tún ti balẹ̀ gbàgà sórí ètò lónìí. Early praise eléyìí, ìyìn tó gbóná fẹlifẹli, ìyìn àjímúná. Kó tó di pa ń lọ sílé ìjọsìn, àbáwá tá a bá ti wà lójú ọ̀nà níbi gbogbo tá a wà lórílẹ̀‐èdè àgbáyé. Early praise eléyìí, ìyìn tó gbóná, ìyìn àkọ́kọ́ f'Olúwa láàárọ̀ kùtù.
Máa dúpẹ́ lọ́wọ́ Olúwa o. Mo ti ráwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn ògúnná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín. Mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ tún ti pàdé wa lórí ètò lónìí. Amọ̀túnfògo àtọ́lá fọlọ́run ọba. Gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ ẹ̀ wá, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ káàbọ̀ sórí ètò.
My God is good. Yeah, my God is good. Oh, my God is good. He got my friend, oh, sugar my thing, oh. My God is good. Oh, my God is good.
Sami Òpósò lélẹ́yìí, ó ní Olúwa mi dára. Ṣolúwa tiẹ̀ dára. Ẹ káàbọ̀ sórí ètò. Ruth Ọláìdé Adéjùmọ̀, happy Sunday. All praises be unto the Lord. Good morning, good morning to you. Ẹ kú ojúmọ́. Dinobu di Dinobu, ọ̀gá mi Ìdòwú, ẹ kú àbọ̀ olóòtú ètò, ẹ káàbọ̀. Ẹniọlá Akínláyọ̀, ẹ káàbọ̀ o. Ọkọ̀ bíi pé bàbá Gbọ́lá hàn bó o ní. Ẹ kú àbọ̀ sórí ètò. I can see you. Rẹ̀mí Hasan, mo kí yín káàbọ̀ sórí ètò. Ètò Early Praise la wà lónìí, ibi tá a bá mú ọpẹ́ wá fún Ọlọ́run. Sami Òpósò ó ní Olúwa mi dára, my God is good. Wọ́n kọ́ ṣolúwa ẹ dára. I can see you, I can see you. Paul fẹ́ràn mi, òyìnbó ní keyboard, bó ní òyìnbó olórin. Mo gbúrò concert tó fẹ́ ṣe, àrí àrí àrí, we be there. Welcome to the show, good morning. Ìyàwó ńkọ́ àtàwọn ọmọ? Happy Sunday, Early Praise ló ń lọ lọ́wọ́. Ẹ kú àbọ̀ sórí ètò.
When I dey sick, oh, he heal my body. When I get the problem, oh, he help me solve am. Oh. Man wey dey look for wife, he give am better wife. Woman wey dey look for husband, he give am correct man. Some people dey look for pikin, no, he give them children. My brother, my sister, yeah, this God is good. Oh. Make una join me as we go hail am. Make una join me, make we celebrate. Hey, come on, I begin to celebrate. I come to jubilate. I begin to celebrate. I come to jubilate. I begin to celebrate. I come to jubilate. I begin to celebrate. Oh, now we I go give you back, yeah. Now we I go give you back, yeah. Now we I go give you back, my God, yo. Now we I go give you back, yeah.
Kí la lè fọlọ́run bí ó ṣe yìn àtọpẹ́? Kò sóhun tá a lè fọlọ́run tí ò bá jẹ́ yìn àtọpẹ́. Gbogbo yìí tá à ń ṣe, àfi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ọlọ́run ò màmá ṣeun tó tún jí wa símọ́lẹ̀ àlàyé lónìí. Ẹ̀yin tí ẹ wà ní Amẹ́ríkà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó jí wa símọ́lẹ̀ àlàyé.
Come on, come on, come on.
Ẹ̀yin ará mi, irú ijó wo lẹ̀ ń wá tẹ̀?
Tọ́pẹ́ Àlàbí relé yìí, ó ní oore tí ó common, Uncommon mercy, uncommon grace, uncommon favour.
Ijó Jésù. Bàbá mímọ́ mímọ́ mímọ́, mo wá ṣọpẹ́ o. Dúpẹ́. Bàbá mímọ́ mímọ́ mímọ́, mo wá ṣọpẹ́ o.
Doris, I can see you. Amaka Doris, I can see you. Welcome to the show. Early Praises Show, right from Dayo Agboola Radio TV. Yes. Ẹ kú àbọ̀ sórí ètò Early Praise náà la wà. Ẹ kú àbọ̀.
Pọ̀ nípa àtagbára ọba ńlá. Alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ òòrùn ọba ńlá. Òrán mọ níṣẹ́ fàyà tí o. Ọba ńlá. Ìbí ni kì í wúwo má ṣe gbé. Ọba ńlá. Aláàánú ọlọ́wọ́ gbàgbọ́ra. Ọba ńlá. Àdàgbà má tẹ̀ pa arúgbó ọjọ́. Ọba ńlá. Ọba mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Dúpẹ́. Ọba mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Dúpẹ́. Oore tó ṣe láyé mi ó pọ̀ o. Dúpẹ́. Oore tó ṣe láyé wa ó pọ̀ o. Dúpẹ́.
Oore tí bàbá ṣe láyé wa ó pọ̀. Kànmí Sam Dọ́rì, Kànmí Sam Túyì, bó mà tún rí yín. Ẹ tún kú àbọ̀ lónìí o. Ṣé àfíà lẹ́wà? Ẹ pẹ̀lẹ́, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní ṣọwọ́ yá? Ẹ ti múra ṣọ́ọ̀ṣì àbẹ́yò lọ ṣọ́ọ̀ṣì ti yín? Bó bá jẹ́ NASFAT náà lẹ́ múra, ẹ máa múra ẹ̀. Bó jẹ́ lásàlátù ni, ẹ máa múra. Ẹ kú ojúmọ́. Early Praise rèé, oore tí ò kọ́ mọ̀, Tọ́pẹ́ Àlàbí.
Oore tó ṣe láyé wa ó pọ̀ o. Dúpẹ́. Alágbára lọ́run àtayé o. Dúpẹ́. Aláàfin ọ̀run bàbá àgbà o. Dúpẹ́. Ó dá ọ sí dọjọ́ òní o. Dúpẹ́. Ó pa ọmọ nínú gbogbo ewu. Ó fún ẹ láyọ̀. Ó táyé ẹ ṣe. Ó ṣẹ́gun fún ọ. Ó dá ẹ láre. Àló wonderful. Ó marvelous. Omnipotent. Omnipresent. Wá gbọ́pẹ́ wa. Wá gbọ́pẹ́ o. Àwa yìn ọ́ o. A dúpẹ́ o. Apá ọ̀tá ayé kò jẹ́ kó ká o. Ṣé ayé kò jẹ́ kó tì ọ́ ṣubú o. Ó pa ẹbí ẹ mọ́ nígbà dé ìgbà o. Ó wonderful. Ó beautiful. Ṣáyìn o. Ṣáyìn o. Bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́.
Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́. Aládé Olúwaṣeun, ẹ káàbọ̀ sórí ètò Early Praise náà ló ń lọ lọ́wọ́. Early Praise ló ń lọ lọ́wọ́. Tọ́pẹ́ Àlàbí yín ọ̀rẹ́ o. Ó ní oore tí ò kọ́ mọ̀. Ṣé bàbá ṣoore tí ò kọ́ mọ̀ fún wọn náà? Ó ṣe fẹ́mi o, bàbá ṣe fẹ́mi.
Ọba tó pọ̀ nípa àtagbára. Ọba ńlá alágbádá.
Màmá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń join wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Òrán mọ níṣẹ́ fàyà.
Dayo Agboola Radio TV náà ni. Mo mọ̀ pé oorun ti ń wù ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti sùn sí. Ẹ̀ẹ́dẹ́lẹ̀ ẹ̀rẹ́ máa múra ṣọ́ọ̀ṣì, ẹ̀ẹ́dẹ́lẹ̀ ẹ̀rọ máa múra sàlátù.
Bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o.
Ire lọ́tún, ire lósì, ire ní tèmi o. Ah, ajá mi, ajá mi, Latifat Jùmọ̀kẹ́ Yusuf, ẹ màmá kú àbọ̀ sórí ètò, mo rí yín, ẹ kú ojúmọ́. Ṣé ẹ ti múra àti lọ sí alásàlátù? Àwọn náà múra ṣọ́ọ̀ṣì lọ́wọ́, ẹ̀yin náà ti múra alásàlátù. Ẹ káàbọ̀ sórí ètò. Yẹ́misí Olúfádé, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀, ẹ kú ojúmọ́. Ire lọ́tún, ire lósì, a máa ríre gbà ní o. Lójúmọ́ tó mọ́ wáyé, ojúmọ́ re ni.
Ire ayọ̀ mi, ẹ̀mí mímọ́ ló ń ṣàkóso.
Ayéfẹ́lẹ́ rèé.
Ire ayọ̀ mi, ẹ̀mí mímọ́ ló ń ṣàkóso ire ayé mi o. Now listen. Ẹni bá lóun fẹ́ dínà ire ayọ̀ mi, tàbí tó fẹ́ máa gbógun ti iṣẹ́ mi o, bóyá nínú ilé mi tàbí lẹ́yìn odi, ọ̀rọ̀ àyájọ́ tinú Bíbélì ní màkà fún wípé ẹni bá fẹ́ ní ayé mi lára àbárí o, mi ò mà ní kí ẹni bá
Àdúrà àdúrà láyé fẹ́lẹ́ kọ́ mọ́ yín o.
Mi tí ó bá.
Ẹni tí ò bá fèsì sí àròkò ń ṣépè ní àdúrà ló ń kọ́ mórin. Ẹ̀mí Mímọ́ ló ń ṣàkóso ayé mi. Ẹ̀mí Mímọ́ ló ń ṣàkóso orí ayọ̀ mi. Ẹ kú àbọ̀ sórí ètò wa, Early Praise, Early Praise, ìyìn àkọ́kọ́ f'Olúwa leléyìí. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ mo mọ̀ pé ẹgbọ́n máa jáde ṣọ́ọ̀ṣì. Aago 12:30 ló ti máa fẹ́ lù lọ́dọ̀ yín báyìí. Ẹ máa enjoy wa náà, kì í pọ̀ ju. Mo kí yín káàbọ̀ sórí ètò. Alàgbà Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, ẹ káàbọ̀ sórí ètò Early Praise lélẹ́yìí. Bóò ni màdámù ń kọ́? Wọ́n jọ ìwà lórí ètò níjẹta, ẹ bá ń kí wọn, ẹ ṣé gan ni. Sister Nkechi Ere R Izogo, ẹ káàbọ̀ sórí ètò. I can see you, I can see you. Ẹ kú àbọ̀, ṣẹ́wà, ẹ kú àbọ̀, ẹ kú ojúmọ́. Early Praise rèé, Ayéfẹ́lẹ́.
Bí wọ́n bá jáde lọ́nà kan, wá sá lọ́nà méje. Ọ̀tá tó lẹ́ni tí ó bá dé ilé mi. Àríkíṣẹ́gi tó bá dẹrù sílẹ̀ nígbò. Ṣèbí orí ara rẹ̀ ni ó fi bẹ̀rù.
Lẹ́yìn àdúrà tá Ayéfẹ́lẹ́ ń gbà yìí, Ayéfẹ́lẹ́ náà ló máa bá a dá sí o, tó máa bá wa kọrin something else. Ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣe ibi tẹ́ bá dé. Òní lọ́jọ́ tólúwa ti ṣe. Yẹ́misí Ògúnlẹ́yẹ, mo màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò, ṣáàfíà lẹ́wà.
Ire ayọ̀ mi, Ẹ̀mí Mímọ́ ló ń ṣàkóso ire ayọ̀ mi. Ẹ̀mí Mímọ́ ló ń ṣàkóso ire ayé mi o. Orin Dáfídì Psalm 109 ní màkà fún.
Báwo ló ṣe wí?
Lọ́rọ̀ àyájọ́ tinú Bíbélì.
Ọ̀rọ̀ àyájọ́ ọdún Bíbélì. Ayéfẹ́lẹ́, àyájọ́ ń bẹnu Bíbélì, ẹ máa gbọ́.
Ẹ ò lè forí sọ àpáta àlọ́wọ́ òkè bá gbé o àfihàn ara rẹ̀ ní. Ọ̀tá tó ní kí n má débi ire ayọ̀ mi. Bóyá nílẹ̀ yìí ó tàbí lẹ́yìn odi. Ọ̀rọ̀ àyájọ́ orin Dáfídì Psalm 109 ní kò ká o.
Wọ́n ní ẹ lọ ka Psalm 109. Evangelist Ayéfẹ́lẹ́ ló sọ yẹn. Òun náà rèé, ẹ gbọ́. Ó ta lẹ́nu, ó ta lẹ́nu, ó sín. Òní lọ́jọ́ t'Olúwa ti ṣe. A máa yọ̀, a máa jónú ẹ̀ ni.
This is the day that the Lord has made. We will rejoice and be glad in it. This is the day that the Lord God has made.
A máa fọpẹ́ fọ́lọ́run náà ni o. Ọba tó dá wa sáyé tí ò jẹ́ ká rógun àìsàn, tí ò jẹ́ ká rógun kú, Olúwa ọba mà ṣeun. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ ṣeun, well done job. Adúpẹ́. Olórí alógbà, àríyìn o, àríyìn bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ káàbọ̀ sórí ètò Early Praise lélẹ́yìí. Nurudeen Akanji, bàbá Malik, mórí ẹ o, bó o ní? Ẹ kú àbọ̀ sórí ètò. Ìyàwó Ìbàdàn ńkọ́? Ẹ pẹ̀lẹ́, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣẹ́yìn náà lọ NASFAT, ṣẹ́yìn lọ alásàlátù, àbíṣẹ́ ló bá dé láàárọ̀ yìí? Ẹ káàbọ̀ sórí ètò, mo rí yín, I can see you.
Táyé àtọ̀run wọ̀, bẹ́ẹ̀ ló wà nísìnyí, bẹ́ẹ̀ ni yóò wà láéláé.
Báyìí yóò máa.
Èmi àyìn bàbá.
Náà ló ní dé tó epo wá débẹ̀. Kí ló dé tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Kì í ṣe agbára rẹ o, agbára Ọlọ́run ni. Ọyọ ọyọ ọyọ.
Ṣèbọn lọ́rùn ló pé Mósè tó rán Mósè níṣẹ́. Ṣèbọn lọ́rùn ló pé Èlíjà tó rán Èlíjà níṣẹ́. Ṣèbìrẹ̀ ló pè mí Ọlọ́run rẹ̀ mí náà níṣẹ́. Ìtàkùn oníkẹ́rìn má lè dòkè ní òjìyà. Fáráò pẹ̀lú ọmọ ogun rẹ̀ wọ́n wọnú òkun.
Yétúndé Ọ̀gíní, mo màmá rí yín. Olórí Alògbà, ẹ ṣeun, good morning sir. Ẹ̀yin náà, good morning ma. Yétúndé Ọ̀gíní, Ọ̀gíní Yétúndé, ẹ kú ẹ̀bọ̀ sórí ètò, mo mà rí yín. Happy Sunday.
Máa tọ́ta mi mọ̀lẹ́ máa dìde. Ìgbà tí má ṣì ń bẹ láàyè ó máa yàn. Nípò tábáyé káyé tí mo bá lè wà. Tí má ṣì ń bẹ láàyè ó máa yàn sí. Mo mọ̀ pé pé kan ò lè jábọ̀ o, kọ́ba òkè máa mọ̀ sí i. Ìṣòro tó kojú.
Aládé Olúwa ṣeun, happy Sunday to you.
Ìṣòro tágbà bàbá òkà. Ìwọ ṣàgbàgbọ́ kí wọ́n sì nírètí. Ẹni gbẹ́kẹ̀lé Jésù kì í gbógun òfo. Ìṣòro tó wù kó lè máa
dẹ́rù bà ọ́.
Ìwọ ṣàgbàgbọ́ ní Jésù wá yìn bàbá nígbẹ̀yìn o.
Irú ìṣòro wo ló ní tọ́lọ́run ò lè wò? Gbogbo ìṣòro tó bá ní, kọjú sí Jésù, kọjú sọ́lọ́run, yóò bọ́ ọ ṣe. Bí mẹkáníìkì ni, òun ló ní gbogbo manual lọ́wọ́.
Ọdún ayọ̀ lọ́dún èyí o. Ire mi dé, ẹ bá mi yọ̀ mo yege. Ọdún yìí ni mo ṣoríire o. Ire mi dé, ẹ bá mi yọ̀ mo yege. Ohun táyé rò pé kò ní ṣeé ṣe o. Ire mi dé, ẹ bá mi yọ̀ mo yege. Mo dúpẹ́ Ọlọ́run ti ṣe kò mí o.
Ọdún ayọ̀ lọ́dún èyí jẹ́ fún mi.
Mo kúrò lẹ́gbẹ́ àpamọ́.
Tí bá sọ fáwọn èèyàn pé 2015 láti bẹ̀rẹ̀ rédíò station yìí, ṣùgbọ́n àgbẹ̀ síta torí pé à ń ṣe àwọn underground iṣẹ́. Eléyìí lọ́dún ayọ̀, ọdún ayọ̀ rèé, 2018, ọdún ayọ̀ rèé. Gbẹ̀ngà Adé Davis, Gbẹ̀ngà Adé Davis, ọ̀rẹ́ mi láti Ìbàdàn, àwo mi láti Ìbàdàn, àwo bàbá ló ń ta ìyàwó ń kọ́ bò ní ẹ mọ̀ kú sí mi òní. Ẹ káàbọ̀ sórí ètò, Gbẹ̀ngà Adé Davis, bàbá onísúyà. Ò sanwó kéde o, mo fẹ́ polówó súyà ẹ rí mi lẹ́yìn ètò.
Àníkún owó, àníkún ọmọ o. Ire mi dé, ẹ bá mi yọ̀ mo yege. Ọjọ́ ìbí ọdún èyí ṣe é ṣe o. Ire mi dé, ẹ bá mi yọ̀ mo yege. Bàbá ṣe yìí tán ká tún ṣe mí sí o. Ire mi dé, ẹ bá mi yọ̀ mo yege. Ọdún ayọ̀ lọ́dún yìí o. Ire mi dé, ẹ bá mi yọ̀ mo yege.
Hey!
Gbogbo ènìyàn sọ pé ẹ ṣé.
Ayéfẹ́lẹ́ ò ṣàníkàn lẹ́yìn. Rúùtù Ọláìdé akànrípẹ́ ń lọ sí péjì kọ̀ọ̀kan ni, bẹ́ẹ̀ ṣe ń lọ sórí Diamond, lẹ́ ń lọ sórí Dayọ̀, lẹ́ ń lọ sórí rédíò. Ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹ ṣeun Jèhófà, ẹ ṣeun. Gbogbo aráyé sọ wípé ẹ ṣeun. Ẹ ṣeun Jèhófà, ẹ ṣeun. Everybody singing, you are good. You are good, Jehovah, you are good. Everybody singing, you are good. You are good, Jehovah, you are good, Papa. Everybody singing, you are good. You are good, Jehovah, you are good. Everybody singing, you are good. You are good, Jehovah.
Gbogbo èèyàn ló sọ pé o ṣeun Olúwa. Tí wọn ò bá sọ bẹ́ẹ̀, èmi sọ bẹ́ẹ̀ o, Olúwa o ṣeun. Bíbélì ní Jésù sọ wípé táwọn èèyàn bá tiẹ̀ yìn òun, àwọn ẹranko wọ́n gbọ́ ẹnu sókè, wọ́n máa yìn, òkúta ó máa yìn. À Olúwa, má fòkúta rọ́pò mi o, èmi ni ó lò.
Maduniye nasi ebube.
Gbogbo ẹ̀ náà ni ẹ máa yẹ̀ wò, gbogbo ẹ̀ ni ẹ máa yẹ̀ wò mẹ́tẹ̀ẹ̀ta. Sami Dayo Agboola ní o, Dayo Agbo Media Diamond, Dayo Agboola Radio TV. Yes, ẹ lè lọ sẹ́ni of those page live direct ní lọ́dọ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Hey. Orí owó Olúkẹ́mi Quadri, ah, ó mọ̀ kọ̀sẹ̀ 2, ah, ẹ ó kọ̀sẹ̀ kan àbọ̀. Yes, party wa tá a máa ṣẹlẹ̀ tó máa ṣe, party ọmọ wa tó ń pọ́dún kan, Saturday 31st of March 2018, People Encourage People, ibẹ̀ la fẹ́ ṣe. Àwọn orí owó tó fẹ́ ṣe orí owó Olúwakẹ́mi Olúkẹ́mi Quadri, ẹ kú múra oje.
Ẹ̀yin ènìyàn, ẹ̀yọ̀, ẹ̀bẹ̀rẹ̀ jíjó sí. Ọjọ́ ayọ̀ wa lónìí o, ẹ̀yin ènìyàn, ẹ̀yọ̀, ẹ̀bẹ̀rẹ̀ jíjó sí o. Ọjọ́ ayọ̀ wa lónìí o, ẹ̀yin ènìyàn, ẹ̀yọ̀, ẹ̀bẹ̀rẹ̀ jíjó sí. Ọjọ́ ayọ̀ wa lónìí o, ẹ̀yin ènìyàn, ẹ̀yọ̀, ẹ̀bẹ̀rẹ̀ jíjó sí o. Ẹ jíjó sí. Ẹ̀yọ̀, ẹ̀bẹ̀rẹ̀ jíjó sí o. Bóyá ẹ jíjó bẹ́ẹ̀.
Fẹ́mi Lúkúlà, Fẹ́mi Lúkúlà, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Early praise lélẹ́yìí o, early praise, ìyìn àkọ́kọ́ Olúwa. Ẹ kú àbọ̀, ẹ ṣe tẹ́ ẹ jẹ́ wa. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ jọ̀ọ́, ẹ máa bá share rẹ̀ fáwọn èèyàn yín, ẹ máa share lórí péjì yín. Ayéfẹ́lẹ́ ló ń bọ́ lọ́wọ́.
Ẹ jíjó Jésù dáadáa. Ẹ jíjó Jésù dáadáa. Ẹ jíjó Jésù dáadáa. Ẹ jíjó Jésù dáadáa. Ó yá káwọ́.
Ah, Tèmítọ́pẹ́ Adébógún Akíngbadé, ẹ mọ̀mọ́ kú àbọ̀ sórí ètò. Aríyín lónìí o, ṣàlàáfíà lẹ́wà, ẹ pẹ̀lẹ́, ẹ ti jínú. Pásọ bàbá ló ń ta, pásọ bàbá ló ń ta kọ́ lélẹ́yìí, most senior apostle bàbá ló ń ta, most senior apostle bàbá ló ń ta. Ẹ kú àbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ bá ṣe múra ṣọ́ọ̀ṣì, ẹ máa jó, ẹ máa jó, ẹ máa jó. Ayéfẹ́lẹ́ rèé.
Jíjó Jésù dáadáa. Èmi máa ṣíwájú wọn. Ṣíwájú nínú olóríire. Olóríire. Èmi ni máa ṣíwájú wọn. Ṣíwájú nínú olóríire. Olóríire. Olóríire bá pẹ́ gbà o.
Mo ní anytime ẹ lọ sórí YouTube, ẹ̀yin kan type Dayọ̀ Agboola síbẹ̀, gbogbo ètò wa tá a ti ń ṣe, ẹ máa rí gbogbo ẹ̀ lọ́kàn òjọ̀kan. Gbogbo àwọn ètò wa tá a ti ṣe, ẹ máa rí wọn. Ẹ lọ sórí YouTube, ẹ type Dayọ̀ Agboola, ẹ download Dayọ̀ Agboola Radio, ẹ lọ sórí Google Play Store. Ìyá kọ́ mi on my cell phone, ìyá àpáta, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Ìyá àpáta, mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Túndé King, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Bọ́láńlé Abíọ́dún Ìdòwú, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Afọlákẹ́mi Òjó Olúgbẹ́mi níyì, ìyàwó ọ̀rẹ́ mi láti Nàìjíríà, ẹ káàbọ̀. Gbogbo yín mo rí, gbogbo yín mo kí pátápátá, ẹ káàbọ̀ sórí ètò. Yes, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ayéfẹ́lẹ́ ló sì ń kọrin lọ́wọ́. Mo fẹ́ káyéfẹ́lẹ́ yóò play tán. Àdúrà pọ̀ lórí wọn. Àwọn kan bẹ̀rẹ̀ bàbá àrà wọ́n fún yín, gbogbo ẹ̀ wá ó ń bẹ́ káwọ́ wa. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí ẹni pé mi ò forúkọ lẹ̀ lónìí. Monitor mẹ́rin mo fi ń lórí monitor. Tèmítọ́pẹ́ Adébọ̀gún Akíngbadé, ẹ káàbọ̀ sórí ètò. Màmá Ruth Àpáta, màmá kọ́mi ọmọ sẹ́fọ̀n, ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀làdé Adéjùmọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Nkechi Nyere Eziogo, ẹ káàbọ̀ sórí ètò. Nurudeen Akànjí, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ọlágbóyè Olúfẹ́mi, ẹ káàbọ̀ sórí ètò. Fẹ́mi Lúkúlà, ẹ káàbọ̀, mo rí yín. Ọ̀gíníyétúndé, ẹ káàbọ̀. Túndé King, ẹ káàbọ̀. Bọ́láńlé Abíọ́dún, mo kí yín káàbọ̀.
Afọlákẹ́mi Òjó Olúgbémi níyì, ẹ kú àbọ̀. Olórí alògbà àbọ̀ màmá rí yín, ẹ kú àbọ̀ o. Mi ò kórúkọ lẹ̀ lónìí.
Èmi àti àgbà. Ayaba àti àgbà. Èmi àti àbúbọ̀ àti ìpọ́njú.
Aliya Confrancesco, orúkọ yẹn yọmí lẹ́yìn tán, ọpẹ́lọpẹ́ àjẹsára. Alira Confrancescaco, ẹ kú àbọ̀ lórí ètò. All the same, how are you? Happy Sunday, welcome to the show. Ayéfẹ́lẹ́ rèé, ẹ sọ̀kalẹ̀.
Ẹ tún sọ̀kalẹ̀.
Àfẹ̀mọ́ ẹ, I'm fine o, adúpẹ́.
Ó ti ghost.
Thank you, happy Sunday. Fẹ́mi Ọlágbóyè, happy Sunday, God bless you.
Ó ti ghost nìyẹn. Ó ti gbójú ọwọ́ mi lọ. Èwo láwà, èwo láwà, ọmọ ilé ológo. Ó ti ghost nìyẹn sá. Ó ti gbójú ọwọ́ mi lọ. Ó ti ghost nìyẹn. Ó ti gbójú ọwọ́ mi lọ. Èwo láwà, èwo láwà, ọmọ ilé ológo.
Màmá call me on my cell phone. Hey, Lady Evangelist Ruth Àpáta, ẹ ṣeun, ẹ ṣeun, mo máa gbórin yín sí láìpẹ́ yìí. Ẹ kú àbọ̀ sórí ètò. More anointing in Jesus' name, God bless you, ma.
Ọmọdé yìí, ẹ̀yin Jésù. Ẹ̀yin Jésù. Àgbàlagbà, ẹ̀yin bàbá. Ẹ̀yin Jésù. Ọmọdé yìí, ẹ̀yin Jésù. Ẹ̀yin Jésù. Àgbàlagbà, ẹ̀yin bàbá. Ẹ̀yin Jésù. Ijó jíjó ni mo fi àmọ́ bí ọba mo rí. Ijó jíjó ni mo fi àmọ́ bí ọba mo rí.
Hey, mo rí yín o.
Bí ọba mo
Gbẹ̀ngà Oyinlóye, ẹ káàbọ̀ sórí ètò, mo rí yín. Mo recognize presence yín o, ẹ kú àbọ̀. Ayéfẹ́lẹ́ rèé. Hey.
Bí ọba mo rí. Mo rè o, mo rè o, mo rè.
Ẹ lè believe pé bó tún ṣe mú yẹn, mo dẹ̀ ń jó, mo dẹ̀ ń láàgùn láàárọ̀ kùtù.
Àóyè Olúwa mà ṣe ń wò. Àóyè Olúwa mà ṣe ń wò. Àóyè yẹyẹ Olúwa mà ṣe rere kẹ̀. Àóyè Olúwa mà ṣe ń wò. Ọwọ́ adarí ọ̀lẹ́yọ̀rẹ́. Ayé ọ̀lẹ́yọ̀rẹ́. Ayé ọ̀lẹ́yọ̀rẹ́. Ayé ọ̀lẹ́yọ̀rẹ́. Èrè kò mẹ́ra ta. Èrò mọ́lẹ̀ yẹ. Èrè kò mẹ́ra ta. Èrò mọ́lẹ̀ yẹ. Àóyè Olúwa mà ṣe rere.
Olùsọjí Ìṣọ̀lá, Olùsọjí Ìṣọ̀lá, àwọn ti Springfield nìyẹn. Bó o ní ẹ mọ̀mọ́ kú àbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Thank you for joining us. Early praise náà ló ń lọ lọ́wọ́. Ayéfẹ́lẹ́ rèé, ẹ káàbọ̀.
Èrè kò mẹ́ra ta. Èrò mọ́lẹ̀ yẹ.
Tí ẹ bá sì download application wa, ẹ lọ download ẹ o.
Jésù ni màá sìn. Jésù ni màá sìn. Ó erin wọ́wọ́wọ́. Jésù ni màá sìn ọ̀jàre.
Ẹ ṣé, ìyá Àpáta, mo jẹ́rìí yín. Good morning, Olùṣègùn Ìṣọ̀lá, ìyá Àpáta, mo jẹ́rìí yín. Ó yá, ẹ bá jó.
Jésù ni màá sìn. Ìgbàgbọ́ yẹ ni méde júlé àwọ̀.
Ìgbàgbọ́ yẹ ni méde júlé àwọ̀.
Ìgbàgbọ́ yẹ ni méde júlé ẹbọ.
Ìgbàgbọ́ yẹ ni méde júlé ẹbọ.
Ìgbàgbọ́ yẹ ni méde júlé àwọ̀.
Àwẹ̀. Ìgbàgbọ́ yẹ ni méde júlé àwọ̀.
Àǹtí, ìgbàgbọ́ yẹ ni méde júlé ẹbọ.
Ìgbàgbọ́ yẹ ni méde. Àá, kí ló dé, Ayéfẹ́lẹ́? Àá, ẹ má bínú oje. Àá, Olúwa ni olùṣọ́ àgùntàn mi, ẹ jẹ́ máa ka táàmù lé lórí. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú ìdùbúlẹ̀ ní pápákọ̀ tútù, yes. Ó mú lọ sí ìhà omi dákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn mi lára dábìlẹ̀ òyà. Ó mú lọ sí apá ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀ ní tòótọ́. Àá, kí wá ló dé, Ayéfẹ́lẹ́? Èyí tó ṣe yọ̀ dáa. Ẹ má bínú o, ó jákùn ni o, ó jákùn ni o. Àwọn ìṣẹ̀bẹ̀ lẹ́ẹ̀kọ̀kan, technical fault náà ni, àwọn ẹnjìnìá wọ̀ sí lára ń dì ní, ẹ má bínú. Ẹ ó máa padà wá nísìnyí. Ayéfẹ́lẹ́ lálẹ́ wo. Ẹ Ẹ jẹ́ máa kásámù ẹ lọ tó fi máa bọ́ sí. Ẹ dákun. Abigail orí tó kẹ́ arẹwà, mo màmá rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣàlàáfíà ni, ẹ kú ojúmọ́. Iṣẹ́ ti pọ̀ lórí máṣíìnì yìí ni, ẹ má bínú. Òun náà ni ó wọlé, òun náà ni ó wọlé. Iṣẹ́ pọ̀ lórí rẹ̀ ni, ẹ má bínú. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ já máa bára wa sọ ọ̀rọ̀ sí tí lọ títí tó fi máa pick up. Yes, ó máa pick up nísìnyí. Ẹ má bínú sí mi. Ayéfẹ́lẹ́ yìí tó ṣe yóò dáa o. Orin ìyá la fẹ́ gbé sí o. Màmá call me on my cell phone. Màmá call me on my cell phone. Ìyá àpáta. Ẹ orin la fẹ́ gbé sí tó táyéfẹ́lẹ́ ní òun ò ní jẹ́ ó wọlé. Ẹ má bínú, ó máa wọlé nísìnyí. Ọmọ ẹ tọwọ́ oníkọlà kú. Wọn pọ̀fọ̀, wọn pọ̀fọ̀. Ẹ bá tún mọ̀ pọ̀fọ̀ o. Yes, lórí ètò lónìí, kìkìdá ọpẹ́ la máa gbé wọlé. Ẹ má dáhùn. Kìkìdá ọpẹ́ kí yẹn kọ́kọ́ bá wa lálẹ́ wò. Ẹ má bínú sí mi. Ó ṣakọ tiẹ̀ ní o. Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ̀písítélì ti Pọ́ọ̀lù Àpọ́sítélì.
Ìyá àpáta, mò ń bọ̀ lórí orin yín. Tèmítọ́pẹ́ Akíngbadé, ẹ fẹ́ bàbá àrà, mò ń bọ̀. N ò tí ì dé, ẹ kọ́ gbélé náà. Bàbá ló ń ta ló gbélé jáde. Ó ní ọkàn mi ń yọ̀ nínú Olúwa.
Ẹsẹ̀ kẹfà wípé ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti gba kọ́pì ábọ̀mù yẹn, ẹ wá gbà o, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Ọ̀fẹ́ lọ́fẹ̀ẹ́ bàbá fún wa, ọ̀fẹ́ là ń fáwọn èèyàn. Ẹ pè mí lórí aago, ẹ gba kọ́pì tiyín. Òòrè ọkàn mi yọ̀ nínú Olúwa.
Ọkàn mi yọ̀ nínú Olúwa, torí ó jẹ́ iye fún mi.
Bàbá ló ta yín náà ló ń kọrin lọ́wọ́.
Ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, adùn ni láti rojú rẹ̀.
Abigail orí tó kẹ́ arẹwà, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Ọlágboyè Olúfẹ́mi, ẹ bronzy afẹ́nilọ́ ọ̀bọ, ẹ ṣé gan ni. Tèmítọ́pẹ́ Akíngbadé, èwo design aṣọ tẹ́ ẹ gbé síbẹ̀ o? Bàbá àrà ń bọ̀.
Tipẹ́ tó ti ń wá mi kiri, gbà tí mo lè jìnnà ságo, gbé mi wá sílé
Fàmátà mẹ́ńtọ́tà, ẹ kú àbọ̀ sórí ètò.
Tí pápá tútù wá.
Ẹ Fẹ́mi, mo lè send ẹ̀ sí ẹ lórí WhatsApp because báyìí ni máa post ẹ̀ fún ẹ. Iṣẹ́ ńlá ni, màá send track ẹ sí ẹ ní kọ̀ọ̀kan. Ẹ ṣé Ọlágboyè Olúfẹ́mi, God bless you, ẹ ṣeun.
Àtànú rẹ̀ yí mi.
Ṣínà Akínbùsúyì, mo màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò yìí o, ẹ káàbọ̀. Dayọ̀ Agboola ló ń kọrin eré lọ́wọ́, ó ní ọkàn mi yọ̀ nínú Olúwa. Tẹ́ ẹ̀ bá sì gbọ́, òun lẹ̀ ń gbọ́ yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ní copy ẹ̀, ẹ pè mí lórí ètò, màá send copy sí yín. Bó jẹ́ hard copy lẹ́fẹ́, tó jẹ́ CD ní àbẹ́fẹ́ kí n send ẹ̀ lórí WhatsApp sí yín, ẹ pè mí. Inú Olúwa náà láti máa yọ. Èmi yọ̀ nínú Olúwa o.
By special request, Bàbá Àrà látọ̀dọ̀ Tèmítọ́pẹ́ Adébọ̀gún Akíngbadé. Bàbá Àrà rèé, ó ní àkìkì tán. Bàbá Àrà rèé, àkìkì tán. Adéyanjú Ọlárẹ̀wájú Túndé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹnìkan wà tí mo ti pè látàárọ̀ o, à ń wò ó, à ń gó, ẹ wọ́n mọ̀ bínú. Ẹ kú àbọ̀ sórí ètò. Àkìkì tán rèé, bàbá Àrà. Wọ́n mọ̀ ìyá mi ní spíkà bàbá Àrà. Bẹ́ẹ̀sì yẹn kọjá be careful lórí rírí lórí rírí rírí, ó dìpù gan.
Mọ̀nàmọ́ná dúpẹ́, kúrúkúrú yíyá o, omi dídì àti ìjì wọ́n yí ọlọ́mọ. Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni mo máa yọ̀. Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni mo máa yọ̀. Ẹranko máa ń yíyan, kòkòrò máa ń yọ̀, ìgbà bí ẹni yọ̀.
Adéyanjú Ọlárẹ̀wájú Túndé, yẹ mo ti rí yín lórí the other page. Ẹ kú àbọ̀, ẹ ti wà lórí Dayọ̀ Agboola Radio TV, mo rí yín, ẹ kú àbọ̀. Dansaki, okay, please play Lara George, Dansaki rẹ, okay. Ó dáa, Lara George ń bọ̀ lójú ọ̀nà.
Arúgbó ọjọ́ alágbára ńlá. Atóni ìgbà yóò gbanigbani.
Lórí ètò yìí,
Ọba tó láyé.
ìgbádùn tí irinṣẹ́ tiwa o. Ẹ̀yin ẹ béèrè ohun tẹ́ bá fẹ́, á bá yín wá jáde. Ẹ̀ tá a bá ní títí ọ̀la, á sọ pé a máa rí bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tá a ní a máa bá yín play ẹ̀. Bàbá Àràré, má jẹ́ kó yà ọ́ lẹ́nu pé Ọlọ́run pọ́n mi lé.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu. Ṣé ó yà ọ́ lẹ́nu? Wípé Ọlọ́run pọ́n mi lé. Wípé Ọlọ́run gbé mi ga. Ṣé ó yà ọ́ lẹ́nu? Má jẹ́ kó yà ọ́ lẹ́nu. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Ṣé ó yà ọ́ lẹ́nu? Wípé Ọlọ́run pọ́n mi lé. Wípé Ọlọ́run gbé mi ga. Ṣé ó yà ọ́ lẹ́nu ni ọ̀rẹ́? Má jẹ́ yà ọ́ lẹ́nu o. Ìlà ríra ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láyé mi ni. Májẹ̀mú tó bá mi tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú ṣẹ́ ni o.
Lẹ́yìn bàbá Àrà.
Àbó mọ ọba tí mo gbójúlé.
Màmá call me on my cell phone, àpáta ayérayé, àwọn náà máa wọlé kó tó kan Lára George.
Mọ ọba ká
Hey.
Ọba tí dasán bíbí rẹ̀. Ṣó mọ Ọlọ́run ayọ̀ mi o? Àtọ́fara.
The time is 7:50 a.m. in Maryland. 7:50 a.m. in Maryland. I know you people in UK. That will be 12:50, yes, to be precise. Then in Nigeria, that should be 12:51. Yes, I got you. Yes. Welcome to the program, Early Praise.
Right from Dayo Agboola Radio TV. We are beaming to you live from Babalonta Digital Studio. Yes, if you are here to download the application, please go and download the application. Just go to Google Play Store, type in there Dayo Agboola Radio. Download it. And if you don't want to download it, you can go to our website, dayoagboola.com. Then you can log in onto our radio. Check on YouTube, put in there Dayo Agboola, you see all our programs there too. Thank you. Ẹ ṣé.
Ó bá mi lójú tọ̀tá mi, ọ̀tá mi lójú tèmi.
Ìyálóde Kẹ́mi Pópóọlá Àǹgó, kíní kan kọ́mọ orúkọ yẹn lẹ́ẹ̀kan náà, wọ́n mọ̀ bínú sí mi o. Ẹ káàbọ̀ sórí ètò mórí yín. Ìyálóde Kẹ́mi Pópóọlá Àǹgó, ẹ káàbọ̀.
Bó bá wá jẹ́ bẹ́ẹ̀,
Bàbá oníròyìn wa lórí Facebook, Kànmí Sam Túyì, mo mà tún rí yín, ẹ kú àbọ̀.
Bàbá mi máa gbọ́ o, Èdùmàrè, aráyé máa fọwọ́ pa fìtílà mi o. Ẹnikẹ́ni tó ń tọ́jú igi ọ̀pọ̀tọ́.
Bẹ́ẹ̀ni, ló gbúdọ̀ jẹ èso rẹ̀.
Èso rẹ̀ o.
Yẹ́sọ.
Ní kùtùkùtù mọ́ fúrúgbìn mi, àti ní àṣálẹ́ wọn ò dáwọ́ dúró. Ìwọ Ọlọ́run ló lè fèrè síṣẹ́ mi. Bàbá ò máa bá Jésù máa bá mi, máa bá ayé máa fọwọ́ pa kábíyọ̀.
Bàbá mi máa gbọ́ o, Èdùmàrè, aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Òkú eṣinṣin a máa mú òróró ìkunra bàjẹ́. Ọlọ́run, okùn fàdákà mi ò gbọ́dọ̀ tú o. Ọ̀pọ̀ wúrà mi ò gbọ́dọ̀ fọ́ o.
Orin yóò ṣe é gbé kó ń bẹ́ẹ̀ àfi tó bá kọ́ tán. Hey!
Ọmọ mi máa yọ̀ fún òun Èdùmàrè, kí máa fọwọ́ mi gbọ́mọ sí àbí àṣẹ o.
Adébóyèjọ Sàlámì Ọmọlára, hey, I can see you, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò. Adébóyèjọ Sàlámì Ọmọlára, bàbá àràré, ó ní àkìkì tán. Hey.
Káyọ̀ mi máa yọ̀ fún òun Èdùmàrè, ilé mi máa dà fún òun àbí àṣẹ o. Bàbá mi máa yọ̀ fún òun. Adé orí ọkọ lórí aya. Ẹ ti jọ ṣàdéhùn pé ẹjọ́ máa máa gbé títí. Ilé rẹ̀ máa dàgbò Èdùmàrè. Ọkọ rẹ̀ máa yọ̀ fún ṣàmì àṣẹ lórí.
Bàbá mi máa gbọ́ o.
Aráyé máa fọwọ́ pa. Aráyé máa fọwọ́ pa.
All right, ìyá call me on my cell phone. Ẹ jẹ́ àgbálẹ́nu ẹ̀.
Call me on my cell phone.
Hey, ìyá àpáta rèé o. Lady Evangelist Ruth Àpáta, màmá call me on my cell phone. Hey, àpáta gàǹgà, àpáta àgbàlà, àwọn rèé.
Jehovah, call me on my cell phone. Jesus, call me on my
Mo rí yín o, I can see you, I can see you. Welcome to the program. Prince Dàpọ̀ Elúdóyin, hey. Prince Dàpọ̀ Elúdóyin, ẹ mọ̀mọ́ káàbọ̀. More anointing, I can see you. Thank you very much, sir. Yes. Hey, ìyá àpáta rèé. Hey.
Wetin you dey look o? Make you no look your pikin like this.
Call me on my cell phone. Ẹ pè yá sórí ètò kí ìyá gbórin wọn. Hey.
Deliverance. I need them. I need everything that can move me forward. That's why I'm calling upon you. I know you can do it. That's why I call you Jesus. Call me on my cell phone and tell me better thing. I dey hear, I dey wait o. E don do, Lord. Come and do breakthrough for me. Come and give me your mercy. Come and give me your kindness. Come and give me every good thing that I'm asking from.
Evangelist Ruth Àpáta. Ẹ̀hẹ́n, ìyá Àpáta Ìgbàlà, call me on my cell phone. Ìyá ló ń bọ́ lọ́wọ́lọ́wọ́ yẹn. Hey, call me on my cell phone.
Come down, call us on our cell phone. We need your call right now. Lord Jesus, give us breakthrough. Give us your mercy. Give us your kindness. Give us your joy.
Àbí ta ni ò fẹ́ kankan nù nǹkan tí màmá ń sọ yìí?
Give us your peace.
Hey, bó jẹ́ ọkàn wàá mú bẹ́ẹ̀, gbogbo ẹ̀ lèmi fẹ́. Hey.
Upon you. Do it. Oh Lord, those who are looking unto you for child, Father, provide. For green card, do it, oh Lord. Oh Lord, for all challenges in our life, let them end, oh Lord. Father, we have been waiting for long. We need it.
Abiola Charles, hey. Abiola Charles, ẹ káàbọ̀ sórí ètò. Early Praise náà ló ń lọ lọ́wọ́. Ìyá Àpáta ló ń kọrin yìí, call me on my cell phone.
Come on my cell phone. Jesus, come on my cell phone.
Adámọ̀lẹ́kùn Káyọ̀dé Joseph, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ìyá Àpáta lélẹ́yìí, Lady Evangelist Ruth Àpáta, call me on my cell phone. Tẹ́ ẹ bá fẹ́ CD yìí, ẹ̀yin ẹ kàn mí láago.
Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀.
Ẹgbẹ́ àwọn áńgẹ́lì tán bá ìyá ìkọrin, ẹgbẹ́ àwọn voice yẹn, ó kọjá be careful.
Ọ̀run sọ̀kalẹ̀. Ó wá gbé wa wọ̀. Rọ̀jò ìbùkún rẹ̀ lé wa ní orí. Lẹ́yìn ìpàdé wa yìí, jẹ́ ká ní ọkà tó lọ. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀.
Ó wá dá wa láre. Ó wá ṣe wá lógo. Ó wá dá wa lọ́lá. Láti bá tilẹ̀ bàbá. Tó ṣèyanu nínú ilé wa. Ṣèyanu nínú iṣẹ́ wa. Àlẹ́ lómìíràn. Làwọn Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá. Ọlọ́run orí òkè àpáta. Ìyanu rẹ̀ là ń dúró dè bàbá mímọ́. Ṣé Olúwa?
Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀. Hey! Lady Evangelist Ruth Àpáta, Àpáta ayérayé, hey, màmá, call me on my cell phone. Èjìdìran Olúṣọlá Stephen, mo màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Hey, mọ́mì wa ń kọ́ àtàwọn àbúrò mi, ẹ káàbọ̀ sórí ètò. Ṣálàfíà lẹ́wàsà, happy Sunday. Hey, mọ́mì wa Ọlábísí Kùsímọ̀, mo rí yín o. Màmá Kùsímọ̀, màmá Ọlábísí Kùsímọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Yes, Early Praise rèé. Lady Evangelist Ruth Àpáta ló ń kọrin lọ́wọ́lọ́wọ́, Àpáta ayérayé. Ẹ jẹ́ ń gbà lẹ́nu wọn kí n gbé fún Lara George. Ó ní àyìn ọ́, àyìn ọ́, I will praise you. Èmi náà ò yìn ọ́, Olúwa. Bàbá Ọbádáre, ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá Ọbádáre, Early Praise ló ń lọ yìí. A máa yin Olúwa náà ni. I will praise him, I will lift him high. Wọ́n kọ́. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ní Baltimore, Maryland, aago 8 ló lù lọ́wọ́lọ́wọ́, aago 8 àárọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ti UK, aago 12 ló lù lọ́wọ́rọ̀ yín báyìí, mo yẹ mọ̀. Yes, ẹ̀yin ti Nàìjíríà, aago 1. Ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò Early Praise láti Dayọ̀ Agboola Radio TV. Yes, ẹ lọ download application wa o, Dayọ̀ Agboola Radio. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Ẹ lọ sórí YouTube, ẹ type Dayọ̀ Agboola, ẹ máa rí wa ń bẹ̀.
24 hours ní rédíò wa fi ń ṣiṣẹ́. Ẹ lè contribute o, ẹ lè pè wọlé. Yes, àyè sì ń bẹ báwọn presenter o. Tó bá jẹ́ presenter ní ẹ tó rò pé o lè present, ẹ kàn sí mi lẹ́yìn ètò, àyè sì wà, àyè sì wà. Bẹ́ẹ̀ bá ṣe ń wò ó lórí Facebook báyìí, ẹ lè lọ sórí rédíò wa náà, ẹ máa máa gbọ́. Tẹ́ ẹ bá download app yẹn, ẹ type dayoagboola.com/radio, dayoagboola.com/radio, dayoagboola.com/radio. Ẹ máa máa gbọ́ rédíò yẹn bẹ́ẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn á ní fóònù àwọn ti kún, àwọn ò fẹ́ download app. Ẹ ṣùgbọ́n máa gbọ́ wa náà, dayoagboola.com/radio. Lórí fóònù yín ni, àbórí kọ̀ǹpútà yín, àbórí iPad, àbórí tablet, ẹ download ẹ bẹ́ẹ̀ àbí ẹ type ẹ bẹ́ẹ̀, ẹ máa bá ń bẹ̀. Lára George lélẹ́yìí, ó ní ayìn ọ́, ayìn ọ́, I praise you. Dáńsákì tẹ́ ń sọ yẹn, ẹ jẹ́ n wò bóyá wà lára nì. Tí mi ò bá rí dáńsákì yẹn, ẹ sì máa lo eléyìí lọ nìyẹn. Dékúnlé Fújì rèé, mo like Jésù gan, mo love Jésù gan, ìwọ ńkọ́?
Mo like Jésù gan. Mo fẹ́ràn Jésù gan.
Ọláìdé Olúbọ́yọ̀ láti Nàìjíríà, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀. Ẹ wá sọ fún mi níjẹta pé àná ni birthday Wùmí. Ẹ sọ fún mi, ẹ bá mi kí Wùmí o, ẹ ní happy birthday, pé ọdún tó mú yìí ló máa jẹ́ the best ọdún tó ever live. Ẹ bá mi kí, ẹni wo ní happy birthday, pé mo kọ́ ní happy birthday fún o. Happy birthday to Wùmí Olúbọ́yọ̀. Yes, God bless you, ma. Ẹ bá ń kí Pásọ Délé Olúbọ́yọ̀ náà o. Hey, Sister Lara, ọmọlára Olúdóyin, ọmọ wọn nìbàdàn, bó o ní ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò ṣáàfíà ni. Ọlá Ọdẹ́tóyè, wọ́n lẹ́yìn náà wà lórí ètò. Mi ò mọ̀ rí yín ni, ẹ má bínú, ẹ má bínú. Ọlá Ọdẹ́tóyè, aya Josh, bó o ní ẹ kú àbọ̀ sórí ètò. Ọmọlára Olúdóyin, ẹ kú àbọ̀ sórí ètò. Hey.
Mo fẹ́ràn Jésù gan.
Blessing Blebo Chioma. Hey, I can see you. I can see you. Blessing Blebo Chioma. Welcome to the show. This is the early praise from Dayo Agboola Radio TV. Yes. Oh. Dékúnlé Fújì, mo like Jésù gan. Wọ́n kọ́, ṣé o fẹ́ràn Jésù?
We gotta go. Fuji money got me hugging when I'm walking on the Lord. Come on, we gotta go. Fuji money got me hugging when I'm walking on the Lord. Mo like Jésù gan. Mo gbádùn Jésù gan. Mo love Jésù gan. Mo nífẹ̀ẹ́ Jésù gan. Mo like Jésù gan. Mo fẹ́ràn Jésù gan.
I don't do this, but yeah, this track is so delicious. I go by the name of Colilicious. I make the beats and y'all the dance to. But all I want to do right now is take the chance to tell you a little bit about my Jesus. You probably know the name and you think that he's just some other guy who likes to act religious, or just another name used by some preachers. And maybe
Gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lórí Jésù náà ni. Tẹ́ ẹ̀ bá gbọ́ rappings yẹn, ẹ wá bá mi lẹ́yìn ètò, màá ṣàlàyé ẹ̀ fún yín.
Jesus got so much love. I'ma say it again. He got so much love. The least I can do is love him back. As a matter of fact, I'm only trying to stay.
Mo like Jésù kan, mo gbádùn Jésù kan, mo love Jésù kan, mo nífẹ̀ẹ́ Jésù kan, mo like Jésù kan, mo fẹ́ràn Jésù kan. Mo like Jésù kan, mo gbádùn Jésù kan, mo love Jésù kan, mo nífẹ̀ẹ́ Jésù kan, mo like Jésù kan, mo fẹ́ràn Jésù kan.
I like Jésù signify. Tẹ́bá fẹ́ràn Jésù jẹ́ ń bí ẹ. Make it up your story. Ọwọ́ ẹ̀ sókè kó kọrin. Ọwọ́ ẹ̀ sókè kọrin. Fọwọ́ wa lókè níbí o. Fẹ́mi Jacobs Dékúnlé. Tó comes to Master Ike.
Ẹ má bínú, ẹ má bínú sí mi. Gbogbo ẹ kí n gbà lẹ́nu ẹ̀ bẹ́yẹn náà ni. Kò sọ́ba bí rẹ lélẹ́yìí, kò sọ́ba bí rẹ. Mo ti ń wá tipẹ́, mi ò rí. Ọwọ́ mi wá bá a, mo já wọlé. Ẹ má bínú. Kò sọ́ba bí rẹ.
Sábàbí rẹ̀. Kò máa sábàbí rẹ̀.
Brian Victor Marvins, Brian Victor Marvins, ah, mo mọ̀ rí yín. Olúmídé ńkọ́? Ẹ kú òde àná bẹ́ẹ̀ tí ẹ pè mí. Ẹ rò pé mi náà lè so táì mọ́rùn ni. Ẹ̀yà kú gbádùn, ẹ kú ogbó ẹ̀ ṣọwọ́ ń yá. Ẹ pẹ̀lẹ́, happy Sunday. Early praise rèé o. Aago 8 kọjá ìṣẹ́jú 9. Tẹ́ẹ̀bá tí múra church, ẹ lọ máa múra. Kò sọ́ba bí rẹ lórí tó lọ lọ́wọ́.
You redeem my soul from every
Mo dúpẹ́ ọlá Bọ́lárìn àbẹ. Ẹ kú àbọ̀, mo mà rí yín, mo recognize presence yín. Dádì wa Ṣùpọ̀ Ayẹni láti Ìbàdàn, láti Nàìjíríà, ẹ ṣé tí ẹjọ́ ìwà o. God bless you. Ẹ káàbọ̀ sórí ètò. Early praise ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Yes, ẹ̀yin tẹ́ bá download application yẹn, ẹ máa máa enjoy ẹ̀ lọ ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ download ẹ̀ náà, ẹ̀yin type dayoagboola.com/radio, ẹ máa máa gbọ́ wa. Ee, Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Akitì, bò ní àyànmí àyàn, ẹ màmá kú àbọ̀ sórí ètò. Ẹ kú sí mi òní, happy Sunday, God bless you. Ee, kò sọ́ba bí rẹ.
Your love is so great. Your merciful and gracious. You redeem my soul from every destruction. I will sing your praise. I will dance and lift you high, high. You made so.
Ẹ ṣé dádì alàgbà Ṣùpọ̀ Ayẹni, ẹ ṣeun, àgbáyé adalẹ́. Thank you very much, God bless you. Àwọn mọ́mí ńkọ́ àtàwọn àbúrò mi gbogbo? God bless you, sir. Ẹ gbọ́lù yìí.
Ọba wo ló tún wà lẹ́yìn Jésù? Kò sọ́ba bí Jésù o. Hey! Haúsá pé wọ́n ní Jésù, àwa Yorùbá ní Jésù. Hey! English á ní Jesus. Hey! Sọ́ba mi lẹ́yìn ẹ̀, kábíyèsí. Kò sọ́ba bí rẹ. Hey! Kò sọ́ba bí rẹ.
Ọ̀rọ̀ ńlá tí ń gbé ọ̀rọ̀ mi.
Láyé yìí àti lọ́run. Kò sọ́ba bí rẹ.
Ṣebí wọ́n lọ́ba tó wò mí sàn. Kò sọ́ba, kò sọ́ba, kò sọ́ba bí rẹ̀.
Lórí ẹ̀ náà la wà, ó sá prapra. Hey! Ó ta lẹ́nu.
Kò sọ́ba bí rẹ̀, kò sí bàbá bí rẹ̀, kò má sọ Ọlọ́run bí rẹ̀. Ẹ bá mi gbọ́ Ọlọ́run tóbi. Ọba ńlá, ọba tó ga. Ẹ bá mi gbọ́ Ọlọ́run tóbi. Ọba tó ga. Ẹ bá mi gbọ́ Ọlọ́run tóbi. Ọba ńlá, ọba tó ga. Ẹ bá mi gbọ́ Ọlọ́run tóbi.
Igwe lélẹ́yìí, àwọn Midnight Crew, Igwe, hey, kò sọ́ba bí rẹ rárá rárá. Sọ́ba bí rẹ láyé àtọ̀run,
kò má sọ Ọlọ́run bí rẹ̀. Kò sọ́ba bí rẹ̀.
Kò sọ́ba bí Jésù, kò sí bàbá bí Ọlọ́run, kò sẹ́ni tá a lè fi wé. Hey! Ta la lè fi Jésù wé? Nobody man, kò sẹ́ni kankan.
Eze, eze, ịdị egwu, onye na-abịa ọzọ. Ịdị egwu, onye dịka gị, onye dịka Chukwu, ọmalịcha, agụ na-eche mba one, bulie ya.
Jésù náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Èdè Ìbò náà fi kí ẹ. Ẹ̀yin náà gbédè Ìbò, ẹ sàrì gìrìgìrì wá, ẹ wá gbọ́, ẹ wá jẹ́ nǹkan yín bọ́ yẹn pé Ìbò. Tẹ bá ń gbọ́ Chukwu, Chukwu, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Chukwu, chi, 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 Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Igwe, Igwe, ọba ló ń jẹ́ Igwe, Igwe, kábíyèsí ọba. Hey. He brought me out of darkness.
Set my feet on the rock.
Set my feet upon the rock.
Put a new song in my mouth to sing.
He put new song in my mouth to sing. And now I can shout hallelujah. Hey, hey.
Igwe my Father, Igwe my Lord, Igwe my King, Igwe my Lord. You are my Father, Igwe my Lord, Igwe my King. I never see this kind, I never see this kind of love, love,
Hey, hey. Mo gbà á lẹ́nu arábìnrin. Mo gbórin Ìbò kan wọlé. Hey. Orin Ìbò ni mo ti wọlé. Hey. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́ Ìbò, Eléyìí ní you are worthy, ìwọ ló yẹ. Àwa tí a gbọ́ 16 languages, mo gbọ́ 16 languages, mo ní mo gbọ́ Igbo, mo gbọ́ Hausa, mo gbọ́ Yorùbá. Adédayọ̀ Ajagunna, ọ̀rẹ́ mi tòótọ́, àwọn bàbá ló ń ta, ẹ káàbọ̀ sórí ètò Early Praise rèé. Èdè Ìgbò mo gbé wọlé, ẹ̀yin ò gbédè, ẹ tí ò bá gbédè kó wá kọ lọ́dọ̀ mi.
Aga m cheketeta ihe ga-eji nye gị ekele n'ụwa ka people confused. Maka amaghị m ebe m ga-ebido.
Ìwọ tó o bá mẹ́bàá jẹ, tó o mọ fùfú jẹ àbíyán, o lè jójó Ìgbò. Ijó tipátipá ni, bó o fẹ́ jó wàá jó.
Egwu ụmụ ụwa na-ekwesịghị enye Chineke onye eluigwe chi onye onye ọrụ. Ka anyị nye ya otuto ruru ya maka na eto dike na nke o mere.
Òun lẹ ṣe máa rí àtọkùnrin àtobìnrin, wọ́n máa yọ mọ́sù ni, because bàbá ńlá workout ní.
Ụmụ Chukwu ndị akụ na-ebi. Onye na-eme mma.
Ẹ máa gbọ́ ikú ètò ọdún lábẹ́ yẹn. Kúkúrú kúkú kúkúkú kúkú, ikú ẹ náà gbé kúkú ikú ẹ.
Ka anyị si Enugu steeti na-alọta ala Ọnịcha, ihe dị egwu wee mee, ebelebe wee gbuo n'ụzọ. Esi m Enugu steeti na-alọta n'ala Ọnịcha na 90 miles 9 p.m. Ihe dị egwu mere, mana Chukwu zọpụtara nwa ya. Jizọs. Anyị rutere 90 miles, egbe wee na-ada anyị
Ẹgbẹ́ àwọn effect tó wà nínú orin, àbí ìgbà tó yẹ pé ojú ogun náà wà.
And who are you? Amaghị m nke m ga-ebido wee zawa ha aza.
Bẹ́ẹ̀ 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 bàbá ò lè ṣe é.
Search yourself and search yourself.
Bàbá bàbá mi ìwọ ló lè ṣe bàbá mi lè yọ mi à.
Buru ego anyị jewe ma ha ejighị ndụ anyị. Maka na nke njike anyị n'ụwa, Jizọs nwere ọma. Onye ọma.
Ó ní Jésù nìkan ló lè ṣe é.
Kwesịrị ka eto gị o.
Orí ètò Early Praise náà la wà. Àyìn Ọlọ́run ni. Hey, Lucia Fenty, I can see you. Welcome to the show. Lucia Fenty. This is Early Praise. We are praising God. Hey. Morile Berry. Morile Berry. Morile Berry, welcome to the show.
Onye dịka gị, otu nwa gbara ọkụ. Onye dịka gị, onye ukwu na mmadụ. Onye dịka gị, o tiri fere mmanwụ. Onye dịka gị, Chinemere m ihe na-achọ ndụ. Jizọs, imeela. Mụ bụ Maxi na-ebuli aha gị elu maka nkọkịtị mere m ọnụ ji eju m ọnụ. Jizọs, ị kwesịrị ka eto gị o. Onye ọma ebube, ka anyị niile kụwara ya aka o. Onye ọma, kụwara ya aka gị o. Ka anyị kelee Chineke, kụwara ya aka, kụwara ya aka, onye nwa.
Ṣé ẹ̀ ń gbọ́ ẹ̀físì bí ẹ̀ pọ́lọ́pàá tún léèyàn?
Kọjá, be careful.
Ihe ọṅụ nke m emeela. Ihe ọṅụ nke m emeela. Ihe ọṅụ nke m emewo. Chineke agọziwo nwa ya o. O mere ya bụ
Orin hallelujah la máa máa kọ. Mo gbà á lẹ́nu arábìnrin yìí, mo gbé láwọn arákùnrin lọ́wọ́. Ah. Hey. Ọ̀tọ̀ la pè, ọ̀tọ̀ ló wọlé. Ó yá, ó dà.
E nwere otu nwoke ka kpọrọ Jebez. Jebez Chukwu hụrụ n'anya, tinye ya n'afọ nke ya.
Ó ní hallelujah, ògo ni fún bàbá. Eléyìí náà ń pè ní arrangement, orchestration. Àwọn orchestra náà kọ́, wọ́n pé gbogbo part yẹn. Ọlá ọ̀rẹ́ Olúwatósìn James, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Happy Sunday, Súnbọ̀ Akitì, ẹ kú àbọ̀, bó o ní ẹ kú òde àná.
Ẹ jẹ́ ká jùmọ̀ fọpẹ́ f'Ọlọ́run, orin ìyìn àtọpẹ́ ló yẹ wá. Ìyanu ní ìfẹ́ sí gbogbo wa. Ẹ kọrin ìyìn sọ́ba oníbúwọ̀rẹ́. Kí la fi sàn àwọn tí kò ti pa? Ìwọ ló
Hallelujah lélẹ́yìn jẹ́. Lẹ́yìn eléyìí máa fún yín ní hallelujah bá Gòkè Bájọ wà. Alààyè ni ó yìn ọ́ bó ti yẹ, hallelujah ògo ni.
Ohùn wa kò dùn tó láti kọrin, ẹnu wa kò.
Hallelujah, ògo ni fún bàbá. Àfijó ìlú àfipọpẹ́ fún Ọlọ́run. Alààyè nìkan ní òyìn bàbá. Ọba tó dá mi sí, òkan yìí náà ló mọ̀mọ́ dá ọ sí. Kí wá ló dé tó lè fìyìn àtọpẹ́ f'Olúwa ọba? Délé Thomas Alóyin lóhùn, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ láti Houston, Texas, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Chief Executive Officer, CEO, Délé Thomas African FM Station, Chief Executive Officer, a Lifesaver Healthcare, Chief Executive Officer, Délé Thomas and God Assist Beat, owó ti pọ̀. Chief Executive Officer, Délé Thomas Transportation, owó ti pọ̀, ẹnu ti fẹ̀ ọ̀rẹ́ mi apárí. Ẹ káàbọ̀ sórí ètò, happy Sunday. Bàbá, ìwọ la máa sìn, kábíyèsí, ìwọ la máa bọ̀, ìwọ tó dá wa la máa sìn títí títí. Mímọ́ lògùn ọlá rẹ. Ẹ tún káàbọ̀ sórí ètò wa Early Praise. Ẹ ìyìn àjímúná lélẹ́yìí, n ó gbà lẹ́nu arábìnrin, n ó gbé fún Gòkè Bájọwà. Ẹ ó ní aleluya, aleluya náà ló yẹ ká kọ. Ẹ jẹ́ àmọ́jọ́ mọ́ kọ́. Gòkè, gbóhùn sókè.
Hallelujah.
Àbúrò mi lárákùnrin nìbàdàn, Gòkè Bájọwà, ìkan lára àwọn olórin ẹ̀mí tí ń bẹ Ó kọrin, ó fọn trumpet. Ẹ máa gbórin. Ó ṣá prápra, ó dìbùdù.
Hallelujah. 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 Some people dey ask me say, wetin dey make me dey happy? Wetin dey make me dey dance? Wetin dey make me dey sing? Oh? Wọ́n bi mí léèrè wípé kí ló dé, kí ló dé tí mò ń dunnú? Kí ló dé, kí ló dé tí mò ń kọrin? Kí ló dé hallelujah lójoojúmọ́? Say I dey make dem dey post, I talk say I no get the money.
Àbí?
Say I dey sing hallelujah and my pocket no carry kishi. Say I dey sing hallelujah and my bread no get the butter. Anything dem like make dem talk, anything dem like make dem yarn. Me I go dey sing hallelujah. Anyhow dem like make dem holla, anyhow dem like make dem do. Me I go dey sing hallelujah.
Hallelujah, hallelujah,
Hallelujah.
Hallelujah. Hallelujah. Ẹ̀rí pọ́nrẹ́ eléyìí yàtọ̀. Kì í ṣe orin tẹ́ ń gbọ́ lójoojúmọ́. Hey. Special release ni o. Hallelujah by Gòkè Bájọwà. Ó kọjá bẹ́ẹ̀. Hallelujah náà rèé. Kò sọ́nà tó o ti lè pa hallelujah. Alelele ale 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 ale.
Wá jẹ́ kí n sọ fún ẹ, kí ló dé, kí ló dé tí mò ń dunnú? Kí ló dé, kí ló dé tí mò ń kọrin? Kí ló dé hallelujah lójoojúmọ́? The reason be say hallelujah na the song wey Baba God do like it.
Ṣé ń gbọ́?
The reason be say hallelujah na the food wey Baba God dey chop.
Sọ fún wọn.
No food on my table, no sugar in my tea, I go sing hallelujah.
Lẹ́yìn ẹ̀ ń kọ́.
If I praise am today, Baba God go butter my bread tomorrow.
Hey!
Na him be the reason why me I dey sing hallelujah.
Hallelujah.
Hey. I know my time will come someday. For as long as I'm living in the land of the living.
God is the owner of my soul. And I never hallelujah. Ẹ gbọ́ sólò yìí, ẹ gbọ́ sólò yìí. Sólò yẹn kọjá, be careful. Hallelujah lélẹ́yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ CD yẹn, ẹ pè mí. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ kí n send ẹ̀ sí yín lórí WhatsApp, ẹ pè mí. Gòkè Bájọwà lélẹ́yìí. Olójúgbà Abídèmí Samuel, àwọn ti Linwood, mo mà rí ẹ̀. Sàámú ọmọ bàbá ṣẹ̀gẹ́tò, bàbá rẹ̀ olórin ni, ó gán kọrin. Ẹ káàbọ̀ sórí ètò.
When there's no butter on my bread, when there's no sugar in my tea, when there's no money in my pocket, when there's no food on my table, me I go dey sing.
Olùṣègùn Adékọ́lá, Olùṣègùn Adékọ́lá, mo màmá rí yín. Ẹ káàbọ̀ sórí ètò. Olùṣègùn Adékọ́lá, ẹ kú àbọ̀ orí yín o. Afọláyan Dọ́rà, ìyàwó Right Reverend Dọ̀rá Olúwadọ̀rá Afọláyan Dọ́rà, bó o ní? Ẹ káàbọ̀ sórí ètò. Hallelujah rèé.
Hallelujah.
Hallelujah lélẹ́yìí. Hey! Gbẹ̀ngà Adénúgà.
Rí yín. Rẹ̀mí Hasan, ẹ káàbọ̀ sórí ètò. Mo recognize presence gbogbo yín. Mo kí gbogbo yín jẹjẹ́ ìwà lórí ètò. Aago 2, aago 8 mọ̀ ti kọjá ìṣẹ́jú 32. Kẹ́mi Akin Àjàyí, Kẹ̀mó bàbí ẹ̀ẹ́dẹ̀kú tí mọ́mí o, ẹ̀kú tí mọ́mí ò ra ticket mi ni mbá wá. Adéníyì Adélékè, ẹ káàbọ̀ sórí ètò. Kẹ́mi Akin Àjàyí, musicologist lẹ́rìí yẹn, ó wá going to fashion. Bó o ní ṣó wà? Ọlábọ̀dé Quadri, mo mà kí yín, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní, ẹ pẹ̀lẹ́, ẹ kú sinmi òní. Yes, orí ètò Early Praise náà la wà o. Èyí orí ètò tá a ti máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́jọ́ Sunday. Ìwòyí ìjẹjọ́ rèé tá a tún ní Olúwa. Ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá wa share lórí péjì yín, ẹ share lórí péjì yín. Ẹ̀yin tẹ́ ẹ bá ti download application wa, ẹ lọ download ẹ̀. Dayo Agboola Radio ní, ẹ lọ sórí Google Play, ẹ máa bá ń bẹ̀ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni, ẹ lọ download ẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀rò pé bóyá fóònù yín ti kú tẹ́ fẹ́ download, ẹ lọ type dayoagboola.com/radio, dayoagboola.com/radio. Ẹ máa máa gbọ́ wa 24 hours ni. Ẹ lọ sórí YouTube, ẹ type Dayo Agboola síbẹ̀, ẹ máa rí gbogbo program wa tá a ti ṣe. Ẹ lè join wa o, ẹ lè join wa. Ojú òpó wa wà ní ṣíṣí sílẹ̀, ẹ lè pè wá wọlé. Good morning, everybody.
Bàbá mi mo yìn ọ́, ìwọ lórísun ayọ̀ mi, bàbá o.
Kẹ́mi Akin Ajayi, thank you, congratulations, God bless you, thank you very much. Ṣòfìsílẹ̀ Olúṣèyí Adébísí, àwọn tí bàbá ló ń tá nìbàdàn, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Mo feel yín o, mo feel yín, ẹ káàbọ̀ sórí ètò. I can see you.
Wọ́n máa kọrin nìṣó nìṣó. Ọmọdé mi dùn ọ́. Ayọ̀ mi ti kún sórí bàbá yìí. Àwọn lórísun ayọ̀ mi lójoojúmọ́ ni mo fi yọ̀. Kábíyèsí mi ò dúpẹ́ o.
Ah, ọmọ parí ọlá Prince, òyìnbó olórin láti London, ẹ màmá kú àbọ̀ sórí ètò, ẹ ṣé. Happy Sunday, mo rí yín, mo rí yín, I can see you. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Èmi náà fẹ́ lọ èrè ọmọ múra ṣọ́ọ̀ṣì ni o. Ó dàbí ẹ pé ká má lọ mọ́. Mo ti lo 6 minutes extra lórí ètò yìí o. Ẹ mo ti lo 6 minutes extra. 8:30 ló yẹ ká end, 8:36 rèé. Bẹ́ẹ̀ ó ṣe mí bẹ́ẹ̀ pé kí n má lọ. Àwọn èèyàn ń wọlé, wọ́n ń wọlé, wọ́n ń wọlé. Ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bá a ṣe ń lọ, kí n máa dúpẹ́. Agogo ayọ̀ ó máa máa rólé tèmi ti yín náà ni o.
Lójoojúmọ́, agogo ayọ̀ òun ló máa máa ró nínú ilé wa. Ẹjọ́ máa ró.
Kó máa ró, kó máa ró, kó máa ró. Gẹ́gẹ́dẹ́.
Oró kẹ́kọ̀ọ́ kókó.
Kó máa ró, kó máa ró, kó máa ró.
Oró kẹ̀kẹ́kẹ́kẹ́.
Agogo ayọ̀ mi, kó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró.
Agogo ayọ̀ mi, kó máa ró.
Agogo ayọ̀ mi, kó máa ró. Oró kàngẹ́ kàngẹ́. Agogo ayọ̀ mi, kó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Agogo ayọ̀ mi, kó máa ró. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró. Lórílẹ̀-èdè Amẹ́ríkà, ó máa ró.
Ee, Charles Adé, Charlie Adé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ̀ ó kàn dùn mí pé a ti ń parí ètò, àti mẹ́tò lọ síbi kúnkúndùn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹjọ́ ìwà lónìí. Ọmọlára Elúdóyin, Ọlá Ọ̀dẹ́tóyè, Ruth Ọláìdé, Olójúgbà Abídèmí Samuel, Ọlágbòye Olúfẹ́mi, Ọmọparí Ọlá Prince, Ṣóbisílẹ̀ Olúṣèyí, Charlie Adé. Ah, torí mi ò kórúkọ lẹ̀ lónìí, gbogbo àwọn orúkọ yẹn sá lọ. Rẹ̀mí Hasan, Délé Thomas Alóyin lóhùn, Olúṣẹ́gun Adékọ́lá. Gbogbo ẹ̀ tí ẹjọ́ ìwà lónìí, mo mà dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́. Agogo ayọ̀ ló máa máa ró nílé ẹnìkọ̀ọ̀kan wa. Agogo ayọ̀ ó máa máa ró nílé wa. Lónìí ọjọ́ ìsinmi, ọjọ́ 18 oṣù kẹta ọdún 2018, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá wa sí. Orin ọpẹ́ náà làwọn máa kọ sí baba. Ọdún tó kọjá ó dá wa sí, èmi náà á ti mú lọ. Olúwa mà ṣeun. Ẹ̀yin tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń lọ sí ṣọ́ọ̀ṣì ni, Ọlọ́run aṣọ yín lọ, Ọlọ́run aṣọ yín bọ̀ o. Ẹ̀yin tí ẹ ti ṣọ́ọ̀ṣì dé, ààbò Olúwa yóò máa wà pẹ̀lú yín, Olúwa yóò pa yín mọ́. Ẹ tó jẹ́ pàdé lórí ètò yìí lọ́la, lórí Ṣọ́wọ́nyá láago 1 lọ́la, American time, ìyẹn Maryland time, 1 p.m., aago 1, Nigerian time agogo 6, UK time agogo 5, Houston Texas time aago 12. Ẹ jẹ́ ká pàdé lórí ètò Ṣọ́wọ́nyá lórí Dayo Agboola Radio TV. Ẹ pàdé wa lórí Facebook page sí, ẹ lọ sí Dayo Agboola Radio TV, àbí ẹ lọ sí Samis Dayo Agboola, tàbí ká ẹ lọ sí Dayo Agbo Media Diamond. Ẹ pàdé wa ń bẹ̀. Ẹ lọ lórí YouTube, ẹ lọ type Dayo Agboola síbẹ̀, ẹ wo àwọn program wa, ẹ subscribe fún, ẹ dẹ̀ tẹ like sí. Tẹ bá subscribe, gbogbo bá wáyé ṣe program yẹn, ó máa alert yín. Yes, ẹ subscribe, ẹ dẹ̀ bá wa like ẹ. Ẹ ṣé gan ni. God bless you. Agogo ayọ̀ ó máa máa ró nílé tèmi, nílé tiyín, ní orúkọ Jésù. Títí di ọ̀la tá máa pàdé lórí ètò wa Ṣọ́wọ́nyá. Èmi Dayọ̀ Agboola rèé o, ọmọ Jésù, ọmọ Ọlọ́run. Agogo ayọ̀ ó máa máa ró lé wa. Ayéfẹ́lẹ́, gbóhùn sókè.
Ògo ayé mi, bàbá jẹ́ ó yọ jáde o. Agogo ayọ̀ mi, kó máa ró.
This is the day that the Lord has made. We will rejoice and be glad in it. This is the day that the Lord God has made. Yeah. This is the day that the Lord has made. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. Èmi lọ́lọ́run mi yàn tó ṣe lógo. Èmi lọ́lọ́run mi
Lókè lókè, ó dúró sókè.